Mouth, ẹnu. Ẹnu jẹ́ ọ̀kan pàtàkì lára ẹ̀yà ara. Ohun méjì la sábà máa ń lo ẹnu fún o. Àkọ́kọ́, a máa ń lo ẹnu láti fi jẹun. Ẹ̀ẹ̀kejì, a máa ń lo ẹnu láti fi sọ̀rọ̀. Àwọn nǹkan méjèèjì yìí ló ní ewu lásìkò tá a bá ń lo ẹnu yìí o. Nítorí oúnjẹ tá à ń jẹ sẹ́nu, ewu ń bẹ nínú rẹ̀. Lágbára Elédùmarè ọba àdániwáyé, àtẹnujẹ ò ní pa wá o. Ẹlẹ́ẹ̀kejì ni ọ̀rọ̀ tá a máa ń sọ jáde látẹnu wa. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní títọ́ bá balẹ̀ á nípa, ọ̀rọ̀ balẹ̀ á dìtàn. Wọ́n ní ẹyin lọ̀rọ̀ tó bá ti balẹ̀ kò ṣeé kó mọ́. Ọ̀rọ̀ á máa yọbì lápò, bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ á máa yọ àpólà igi nínú àpò. Ẹ jọ̀ọ́, ẹ já máa kíyèsí àwọn ọ̀rọ̀ ẹnu wa, nítorí ẹnu á máa lani, ẹnu á máa gbani, bẹ́ẹ̀ sì ni ẹnu á máa pèèyàn sí wàhálà. Ọ̀rọ̀ ẹnu wa ò ní kó wa sí wàhálà o láṣẹ Èdùmàrè. Olúbọ̀bọ̀ tiribọ̀, awọ ẹnu, adíáfẹ́nu nígbà tí ẹnu tìkọ̀ lọ́rùn bọ̀ wálé ayé. Wọ́n ní kẹ́nu rúbọ, ẹnu rúbọ. Wọ́n ní kẹ́nu ó ṣètùtù, ẹnu ṣètùtù, ẹnu ò pa á mọ́ o. Èmi ti rúbọ ẹnu, ẹnu mi má pa mí o. Ẹnu mi má kó bá mi, ẹnu mi má ṣe mí ní ṣìbáṣìbò. Ẹnu mi mo bẹ̀ ẹ́, níṣe ni kó o là mí o. Ẹnu mi mo bẹ̀ ẹ́, níṣe ni kó o gbé mi débi ire. Ẹnu kò ní pa mí, ẹnu kò ní pa gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Aláàfin Èdè lèmi ń jẹ́, ọmọ tá a bí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni mí. Èmi lọmọ tá a bí nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ tẹ̀lé mi lórí ẹ̀rọ ayélujára ká máa bọ́rọ̀ tó kù bọ̀.